Portable lánàá mi lẹ̀ ń wò níwájú yín yìí.
Portable is right inside this vehicle. He's being taken to the Aro Correctional Center.
Yeah, good morning, everyone. My name is Manny Money, as you all know. Yeah, I was the one that write petition against Portable. No be today we don write petition. We don write petition since last year, December. That we write petition against him. And we have called him that come. So
Hello, mo kí wa, mo kí wa o. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kowé ni mò ń jẹ́. Tó wàhálà, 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 wàhálà ní Portable Voice o. Àfìgbà tí wàhálà wàhálà padà land wàhálà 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 babu àmì zazu àmì zoo, àfìgbà tó padà sùn dé inú kóòtù. Portable, ṣe jẹ́jẹ́, wàhálà ẹ̀ pọ̀. Fine, o ní láti máa create àwọn content àti oríṣiríṣi nǹkan kó lè wà relevant in the industry. My dear, there is too much competition bẹ́ẹ̀ lóòótọ́, ṣùgbọ́n ìyẹn ò ní pé kò ṣìwàwù. Portable, èmi ò tiẹ̀ mọ̀. Ẹ̀yin olùgbọ́ mi, gbogbo yín tẹ̀ ń gbọ́ mi, ǹjẹ́ ẹ lè ever believe pé Portable lè kàmù báyìí? Àmọ́ ṣáà wo fídíò yìí, mò ń tu wò, mò ń wò pé àbí kò ṣe Portable ni mò ń wò, àbí twins brother ẹ̀ ni ló káwọ́ sẹ́yìn ló dẹ̀ ń ṣe báyìí láì ṣaláǹgbà. Wọ́n ní ìlérí aláǹgbà ó kò ju ìdọ̀bálẹ̀ lọ. Ìdọ̀bálẹ̀ ló máa, ìdọ̀bálẹ̀ ló máa. Portable, má fi ìdọ̀bálẹ̀ pa wá lórí ibi tó dúró sí yẹn. Anyway, Ọlọ́run bá ẹ ṣe, congratulation. Wọ́n ṣáà ti grant ẹ̀ ń bail báyìí. Wọ́n ní wọ́n grant ẹ̀ ní bail 300K pẹ̀lú two sureties tí wọ́n ní land properties. But ibi tí yóò tiẹ̀ ti wá yé èmi, èwo wá ní kíní tẹ́ ẹ fi gbé Portable tó fi ń gbé lẹ́wọ̀n nígbà tí Portable ń ṣe lẹ́wọ̀n? Èyí ga o. Ní Portable tó ní àwọn làwọn ní Nàìjíríà, àfìgbà tíjọba ò padà dọ́mọ ẹ̀ mọ̀. Portable ló lọ́mọ ìjọba lòun nígbà táwọn ọlọ́pàá lọ́ba olómọ ìjọba lòun ṣe mọ̀ òun ní àwọn làwọn ń rú lọ́wọ́, àwọn làwọn ní APC. Ṣe gbọ́ nípa APC ní Tinubu? Àwọn làwọn ń rú tó jẹ́ sí wípé àwọn ti above òfin, wọ́n ti kọjá òfin, kò sẹ́ni tó lè mú wọn. Ẹ jọ̀ọ́, ṣé APC ò rí Portable mọ́ ní báyìí? Ẹ tiẹ̀ dúró náà, ẹ̀yin èèyàn mi, kí ló dé tí gbogbo ẹ̀yin tí ẹ bá ti ṣe kinní tẹ máa any small thing ẹ máa ní APC, APC, Tinubu, Tinubu? Àmọ́ wàá rògo. Ẹ kàn ń halẹ̀ mọ́ everybody left, right, center. Any small thing báyìí sìn, Tinubu ni. Àdẹ̀wí náà á ti mọ̀ wípé ara nǹkan tó máa bílẹ̀ náà lélẹ̀ la ṣe rárá là ń pariwo ṣe é ráyé. So ìjọba tí Tinubu báyìí sìn kẹ́ ẹ máa fi gbá wa lójú left, right, center. Kí ni mo tiẹ̀ sọ? Kí náà ṣe náà lẹ́kọ̀ọ́? Ó ti dé federal náà nìyẹn. Ẹ wo, ẹ̀yin lẹ́wà lẹ́nu ẹ Nàìjíríà, ẹ máa bá yí àtọyìn tí nǹkan tẹ́ fọwọ́ ara yín rà ní. Ẹ máa rọ mi, ìrọ̀rùn lọ́bẹ̀ Magí. Ẹ rọ mi, ẹ rọ mi, ìrọ̀rùn lọ́bẹ̀ Magí. Ẹlẹ́fẹ̀ẹ́ tó bẹ́ẹ̀, ẹlẹ́ṣe kí ni, ẹlẹ́fẹ̀ẹ́ tó bẹ́ẹ̀ rárá rárá. Ó ti wá lẹ́tìkẹ́ báyìí. Portable ṣá má lọ wọ ẹ̀wọ̀n. Anyway, kò sí wàhálà. Wọ́n ti gbé Portable lọ síbi tí ó mọ o. Gbogbo ẹ̀yin Portable fans, come out o. They don dey carry Portable go where you no know. Wàhálà, wàhálà, wàhálà. They don dey carry Portable go where you no know. Tí Portable bá a rí 300,000 tó róró, owó wà lọ́wọ́ ẹ̀, burúkú owó ń bẹ lọ́wọ́ ẹ̀, àbí brother mi? Ẹ̀ṣọ́ tí yẹn ni Ẹ̀ ó máa rí Ọláìyá máa nílẹ̀ náà, àìmọye ilẹ̀ tí wọ́n fún, àìmọye ilẹ̀ tí MC fún. Bó bá jẹ́ lára àwọn ilẹ̀ tó fún ni ẹ̀yìn Ọláìyá Igwe àbá ẹ̀ ìyẹn surety èkíní wàláì MC á ṣe surety kejì, torí ilẹ̀ sùn bí wèrè, property sùn lọ bí wèrè, wọ́n sì ti lọ́mọ wọn ni ẹ́, àwọn wà lẹ́yìn ẹ̀, kò sí nǹkan kan. Bó kàn ṣe wá di wípé ìjọba òkun wá dánmọ ìmọ̀ ńsìn náà ni kò tiẹ̀ yé mi, tí ò ṣe wípé ojú ti wá dí. Báwo lójú? Oh God, ó lè yàn ṣe ní bàbá tí ò mọ ọmọ báyìí. Àwọn ìjọba bojú Portable jẹ́ o. Portable, ìjọba bojú ẹ̀ jẹ́, APC bojú ẹ̀ jẹ́. Tí mo bá tún rí tó bá escape eléyìí, tó o bá tún bọ́ síta, tó tún pariwo ẹ̀yin lẹ́ni APC, ẹ̀yin ní Tinubu kọkìnrin kan, APC bojú ẹ̀ jẹ́. Yẹ́sìkẹ́ tí wọ́n bá bojú ẹ̀ jẹ́, ṣó yẹ kó débi tó dé? Ó believe yìí pé ó mú bọ̀bọ̀ yẹn, ìkan lára àwọn boys ẹ̀ tí ó ń lò tẹ́lẹ̀ tó nà án ní last year, kíní yẹn go viral, ó nà ẹ́ ní àwọn tí yèjé jáde lára ẹ̀ or something, ó tún seize ẹrù ẹ̀, wọ́n wá lọ report ẹ̀ fọlọ́pàá. Ọlọ́pàá wọ́n wá invite ẹ bí ẹ̀ márùn-ún fún different different case, oríṣi mẹ́fà. O ò lọ bẹ̀ torí pé o believe pé o mọ̀yàn, you are above the law. Ṣé ojú ẹ̀ ti wá jásìn, òun lára ẹ̀ wá balẹ̀ yẹn, òun lòún wò pàkópàkó bí àparò yẹn sìn. See your life. Èmi rò wípé ó yẹ kélé kókó ẹlẹ́kọ̀ọ́ tó bá máa fi sort problem eléyìí tán. Ọmọ, farabalẹ̀, be calming down, jókòó, kó re-strategize, kó plan ayé ẹ̀. Gbogbo ó lè ṣe náà láì mú ìnira dání, láì ní anybody lára. Ìwọ ló máa máa jà lójoojúmọ́. Bó ṣe ríyàn kan táwọn ọmọ àdúgbò kan tán wá attack ẹ, bẹ́ẹ̀ ni ọmọ àdúgbò kejì á bá mọ́tò ẹ jẹ́, bẹ́ẹ̀ ni kinní kan wéètì. Kí ni wàhálà gan? Wàhálà, wàhálà, wàhálà. Ẹ wo, ẹ̀yin èèyàn mi, ẹ fi Portable lè jàre. Ìjọba ti padà bójú ọmọ ẹ̀ jẹ́. Ọmọ disgrace ìjọba. No, ọmọ claim bàbá, bàbá bójú ọmọ jẹ́. Ṣe orí pé ìjọba deny Portable báyìí? Ó lọ́mọ ìjọba ní, ṣùgbọ́n ìjọba òun ló ń gbé ẹ lọ sẹ́wọ̀n. Ẹ̀wọ̀n rèé níwájú, ẹ̀wọ̀n rèé ará àdúgbò. Ẹ bá wa gbá surety méjì jáde fún Portable. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má jẹ́ kí Portable ṣẹ̀wọ̀n. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú ajé, ẹ ṣàánú ẹnu tó ń bọ̀. At least ó ṣe kò ṣó dẹ̀ kó ní giving spirit. Àwọn tó máa máa ṣe àánú fún, ẹ ṣàánú wọn. Àsìkò tàdẹ̀wà àwẹ̀ ń bẹ, gbogbo ẹ̀ ló wà ń ta. Nàìjíríà ò dẹ̀ rọrùn. Ẹ ṣàánú ajé, ẹ bá wa ṣàánú ẹ̀. Portable, learn from this. Kí ẹ̀yin tó kù kẹ́ learn from. Kò sẹ́ni tó kọjá òfin o. Oní MC, oní Tinubu, ìyà ni ó fi jẹ ọ o. Tó ẹ̀yin tèmi, èyí tó kù tí mi ò rí àyè sọ torí mi ò fẹ́ kí fídíò yìí gùn jù, ẹ bá mi kọ sí abẹ́ comment section yìí. Nítorí Ọlọ́run, gbogbo ọwọ́ tí kọ comment ẹ ní fi jẹ̀kọ̀rọ̀ láéláé o. O àjọ lájọṣe pẹ́pẹ́pẹ́. Ẹ má sì gbàgbé láti bá mi ṣe kíni, ẹ bá mi subscribe sórí YouTube channel mi. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá wa subscribe. Ẹ má gbàgbé láti click on notification bell láti lè máa notify yín tá bá ti upload new video or we are on live show. Thank you very much for your support. Bye for now.